Wa to is either you say Al-Quran wal Hadith or Kitabu wa Sunnah. That's the register they use for that. So Al-Kitabu wa Sunnah. Whatever they agree is found in the Quran, in the Sunnah, or Ijma'u Salaf, consensus of great scholars of Islam. Those three main sources. Nothing of opinion of what. Sorry for breaking transmission, please. So what's our first point there? What are we discussing now? Peculiarities. The first one is what? Wahadatul. Báwọn alùsùn ọ̀tá sọ yìí, wọ́n máa ń mú mi ìgbésí ayé from ọ̀tọ̀ tí mú mi yẹn. Quran, Sunnah, Kitab Sunnah àti Ijma'ul Salaf. Such that ẹnìkan ní wá dé ó gbèrò rí rọ́ọ̀yù rẹ̀ wá bí ìfẹ́ inú ẹ̀, wọn ní bọ́dà ń pa ẹ̀. Wọn àpè kí ni Quran sọ, kí ni ìjìmá sọ. Ẹlẹ́ẹ̀kejì, muwafaqatuha li adillati sahihati tatan. Now it's in tandem or in consonance or in conformity with sound natural inclination, sound thinking, sound reporting. So ìṣe wọn tó bá ń ṣe kò ní tako làákàyè, kò ní tako nàtàkọ̀ tí ó tẹ́ onídìí àdìs àbí Quran á bá arí pé kò tiẹ̀ kí ní yóò bá làákàyè mu. Tó bá jẹ́ kan tó bá ti rí báyìí, eléyìí Islam lè sọ. So alùsùn àjàmá ìṣe wọn jẹ́ kí ni o, kò ń tako natural inclination, sound thinking and good sound reporting. Ẹlẹ́kẹta, alùdúhù wa suhula, ó ní flexibility àti rọrùn, kò lé ìrọ̀rùn torí Islam dé kí ni o, Ọlọ́run fẹ́ ọ̀rùn fẹ́ dà mọ̀yúdù bí kùmìlẹ̀ al-usra, Ọlọ́run tó rọ̀ fẹ́ nira fún wa, tó rọ̀ ló fẹ́ fún wa. So kó lè ṣe nínú ètò àwọn alùsúná wal jamaa, ọ̀rọ̀ wọn rọrùn. Tó dà general nínú Islam yẹn wá rí ẹni tó jẹ́ pé àwọn khas, àwọn awam, àwọn tó jẹ́ èèyàn general public, wọ́n á lè tí wọ́n dì mú bẹ̀. Àwọn tó jẹ́ onímọ̀ bá wọ́n tí wọ́n, so everybody will have flow tí ò ní sí wàhálà. Àwọn onímọ̀ flow lọ, àwọn tí wọ́n flow, everybody máa lọ nínú rẹ́ẹ̀mù àgbọ́yé yẹn ní abala ibẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin lásán àtàwọn mẹ́ṣọ́ náà ni athabatu wa simirar. Àwọn tó jẹ́ àlùsùn wọn lè ṣàmọ́ àbákan náà, àwọn èèyàn kan wá ń gbẹnu àtẹ́lù wọn pé tó ń bú wọn, wọn yóò tọ́ ni wọ́n wà, ara trait wọn nìyẹn. Ẹlòmíín lónìí nǹkan tó sọ kó wọn sọ lọ́la o. Alùsùn náà kì í ṣe bẹ́ẹ̀. They stay on the truth and they are steadfast on it. The gbùngbùn of our talk now. What are the thoughts? What are the beliefs? What are the creeds of Ahlus-Sunnah wal Jama'ah? Alákọ̀ọ́ mbẹ̀, and basically it's based on the book of Al-Aqidatu At-Tahawiyya. Àfáà kan ló ń jẹ́ Abu Ja'far nílùú Misra. Ẹ̀rí bí àtàwálà máa sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ìlẹ́ta, òun ló kọ tíra yẹn báyìí tó ń ṣàrù ẹ̀. Naam, Aqidatu Tahawiyya. Àfáà yẹn ara Tahawi ni nílùú Misra, Abu Ja'far. So alákọ̀ọ́ mbẹ̀ ni pé al-i'tiqadu li-jazim anna Allah wahidun. Òun ni pé àwọn alùsùn jamaa wọ́n gbàgbọ́ pé Ọlọ́run bá ń kọ́ ìkan lọ́lọ́run, kò sẹ́lómi lẹ́yìn Ọlọ́run, ẹnìkan ò jọ́, ẹnìkan ò lè kó lágara, there is nobody like him. Tó àwọn nǹkan wọ́n máa ń lábàá láwọn abìkan nínú àwọn sect kan, one everything is Ọlọ́run, ṣẹ̀dúgbọ́ ẹ̀ náà rí àbí? Everything is God. Microphone Ọlọ́run ni, ilé Ọlọ́run ni, kíní Ọlọ́run ni, àwọn yẹn wà. So nínú àkídà alùsùn jamaa, they believe that Allah is one, la mathila lahu. You can't liken anything to him. Pé kíní ó dẹ̀ ó dàbí Ọlọ́run, àbójú Ọlọ́run, àbọ́lọ́run wà, àbónú Ọlọ́run, ara o. Ọlọ́run is what? Ọlọ́run. Such that aina Allah, ọ̀nà asùn ọjà máa pé where is Allah? Ọlọ́run sínú sánmọ̀ o. Ọ̀nà asùn ọjà máa Ọlọ́run Ar-Rahmanu fawqal arshi istawa, bẹ̀rẹ̀ Ọlọ́run bá wà. So bá nípa Ọlọ́run wà nínú sánmọ̀, sánmọ̀ jẹ́ Ọlọ́run bá lọ nìyẹn. Ọlọ́run sì ló dá sánmọ̀. Ọlọ́run sínú sánmọ̀, Ọlọ́run sí ní abẹ́ àláràṣí, ó ga bó àláràṣí ẹ̀ ni. Àfáwà ní pé alìsíwáhù ma'alumu Wa kayfiyatu majhulu wa su'alu anha bid'a. Ọlọ́run ìstáwà ní pé kí nǹkan ga sókè, òye wa aláìjẹ́ ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n bó ṣe wá rí gẹ́rẹ́gẹ́rẹ́ gangan, bó ṣe wà lórí ẹ̀gbọ́n, ẹnìkan ò nímọ̀ yẹn lọ́wọ́. Now, how exactly is Allah on the throne? Is he sitting down? Is he lying? Is he reclining? Láà, wọ́n ní ìbéèrè yẹn bídíà ni. Ìyẹn béèrè irú béèrè bẹ́ẹ̀ nínú àgbóyà alùsùn jàmá à nídìí ẹ̀. Èyí tí ẹ̀rí gan ẹ̀ tí ronú pa ẹ̀tàn ẹ̀dọ́bí òkun tó blue, ẹ̀rù yẹn ògùn bá ẹ̀rù sì lókun ẹ̀yẹn gan tó bẹ̀rù pé tó dálé gan kéèyàn bẹ̀rù ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àìdíkọ́dù jáàzìmù bí anna Allah lillahi al-asmaul husna, to believe Allah's his beautiful names and attributes. We should be careful of bringing other way of defining Allah with our local names. Pápá àwọn tó máa ń kọ́ ewì Yorùbá nígbà míì, wọ́n á lọ gbé ìròyìn táwọn ẹlẹ́bọ ń gbọ́ Ọlọ́run, wọ́n á fi máa ròyìn Ọlọ́run. By so doing, arúgbó kìíní kàbí ilẹ̀ máa ń sọ bẹ́ sọ mẹ́mẹ́mẹ́ ẹni pé ní consent, ẹni pé nìkan arúgbó, Ọlọ́run arúgbó, ó tako làákàyè. Ìròyìn Ọlọ́run tó fún wa tó ìyẹn gan, ká mú mi sí yẹn náà àti ẹ̀dùn mi sí tán, ká gbọ́yé àsẹ̀mí gan tó alìbàsírù tó ayé tẹ́kìlá wà ń sìn tàbá má alìbàsírù tí tẹkinọ́lọ́jì sáà ń ṣe ìyẹn gan tó kábẹ̀rẹ̀ Ọlọ́run. Èyí tó ń ká tẹ́nibodò rírí Ọlọ́run lòun ti rí alìbàsírù, èyí tó ń ká lórí handset òun rí, lórí laptop òun rí, lórí system òun rí, àṣẹ èyí tó ń gbọ́ tí gbogbo èyí tó ń wò nínú YouTube ìwòkúwò, bàsírù lòun rí, ìyẹn gan tó kéèrè Ọlọ́run ọba. So ìyẹn bẹ́ẹ̀ ní abala ìyẹn. Thirdly, it's about to asbatahu Allah is for us to whatever Allah said he is, he is. He said àdọ́ọ̀rù ọba tó ń fìnira kan ni. Wọ́n ní pé Ọlọ́run ti dájú pé nǹkan tá a sọ yẹn lọ́nà ẹ má fi yẹn sínú orúkọ Ọlọ́run rárá. Ọlọ́run pé òun àdọ́ọ̀rù, òun afa ìnira tí ìnira bá dé báyìí, Ọlọ́run ló wà ní díẹ̀. Ó fẹ́ bó ṣe fẹ́ bá yí ló fẹ́ mọ̀ pé ṣé wàá bá yí dáadáa. Àṣìbà nẹ́ẹ̀sù ayútúrọ̀ kú wáyà kúlù àmànà òun tẹ̀sí ẹni. So Ọlọ́run já fẹ́ẹ̀lì tí ìdánwò bá dé, ẹni tí ò ṣe lè máa sọ̀rọ̀. Ẹni tó bá dé bá tọmọ ọmọ àkọ́kọ́ kú, ìkejì kú, ìkẹta kú, tí mọ́ni ẹ̀ ò bá dúró ámì. Ó tún wá fẹ́ ẹ̀ tètè bímọ fún maybe 7, 8 years, 10 years, wá bí first Ọlọ́run tó wá gbà lọ́wọ́ ẹ̀. Kí mọ́ni àṣekì fún ẹ díẹ̀ o, àbí kí mọ́ni ẹ̀ dúró. Ọlọ́run lóhun lọ́ba kí ni òun á máa múrú ẹ̀ wá, òun á dẹ̀ máa ṣe mẹ́níhù pé kò ní tẹ̀ lọ́wọ́ sẹ̀. So orúkọ yẹn Ọlọ́run ló fúnra ẹ̀, a lè sọnù mọ́ lọ́wọ́ bí a nílò fọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kẹrin, ìtìkọ́dù jazim anna Muhammad sallam abdu rasuluhu, pé anabi Muhammad sallam, alùsùn gbàgbọ́ pé anabi Ọlọ́run ọba ní òun tẹ̀lé aṣáájú gbogbo àwọn tó pa ó dà fẹ́ pápátá, òun la ṣáájú wọn. Is a leader of all believers. So nothing but that. You can't describe him more than being a human. Àwọn ọmọdé kan wọ́n gbé kọjá ibi tó wà, ebi nǹkan ọ̀fẹ́rẹ̀ pé lọ́lọ́run ọba kóhun lọ́lọ́run. So ìròyìn tọ́lọ́run fún anábìnrin kí ni o la máa fún wàhùwà atamul anbiya is the last of àkídà àwọn alùsùnà nìyẹn o. Ànábì mi ò wá lẹ́yìn ẹ̀, no prophet after him. Whoever believes such is out of al-sunnah wal jama'ah. This is what we are trying to bring out there. After that also is that after him, revelation has stopped. Revelation stopped after last prophet. If anybody now comes say that he got revelation, it's not the way of Ahlus Sunnah wal Jama'ah. It's a principle to guide us. Ah, Ahlus Sunnah wal Jama'ah, no more revelation. Ẹ tí wọ́n wá kó gbóngbá àbọ̀kẹ́lẹ̀ tí ní problem à ní bọ́dà ara wa nípa ìyẹn tiẹ̀ ibi tó ti ń bọ̀ ọ̀tọ̀ and start to develop kìíní kan the oblique wàhálà tí ń yẹn. Ànábì ní pé thumma yusalu ilayhi malak. An angel follows every child development in the womb, every fetal development. Anutufa is an hadith. When this is in a stage of sperm, he will ask Allah, Allah, eléyìí ṣé kó mọ síbi ẹ̀jẹ̀ ní àbí kó kọjá bẹ́ẹ̀? Tọ́lọ́ bá fi àṣẹ sí alọ́sí next stage. Eléyìí kọjá ẹ̀jẹ̀, Tó parí sí náà nìyẹn, á di miscarriage. So angel kan wà in charge yẹn, wọ́n pè ní Malaku Rahim. Tó máa tó wá bí tán, àwọn tó ń ṣọ́ wa mẹ́rẹ̀ẹ̀rin, kò ṣe méjì, àárọ̀ àwọn ṣe, they do shifting. That one too, we believe in it. In the grave, there is no time you are without angels. From the womb to the world, to the grave, to hell, to Jannah, we have angels there. They are companions for life, based on role they want to play. We believe in those angels too, and the prophet that were sent. So as Muslims, we believe in all the prophets. But our Christian, when they not believe in our own Muhammad, Isa too, they will not, they were all saying the same thing in different ways. We believe in A, B, C. The own problem was they believe in A, they believe in C, they believe in the ninth person, 10th one, we don't believe in it. So that means you don't believe in all. Because they're all saying they are also from the same source. The seventh point is we believe in destiny, Al-Qadr. That one, destiny here could be Qadr or a second one again. We have both the destiny and the decree. As for Qadr, whatever, for example, being a male, you can't change that. So trying to change your sex, like we have about 73 genders now in the world now, in the confused world. 73 genders. 73. That's the latest year, 73 genders in the world. It's that common one. That is, we Google it very well. So we believe that you can't change your sex as Muslim, gender. But qadar, you can be rich today, be poor tomorrow. When you are poor tomorrow, àwọn ayé no ayé anywhere. Ayé fún ẹgbẹ́ náà ètò Ọlọ́run bá ní tó bá ṣe wà lóòótọ́. So you don't start attributing something to a human being that they did it for you. So we believe in destiny that Allah can change your situation, but you make effort as a human being. That's one Akida of work, of Akida on Qadar. Sixth one or seventh one is that Al-Quran Kalamullah. Al-Sunnah believes that Quran is the word of Allah. Because our generation, we never met this problem. During Imam Abu and Imam Hanbali, it was because of this tortured. When he said Quran Khalukullah, just to say Quran is Allah's creation, he said no, it's Allah's word. Because of that, he was in prison and tortured. You know, scholars who could not bear, they just accept that it's a creation of Allah. But he never, if I agree today, it will be there for posterity. It's Allah's word. So that one is a kind of sect that die. It's not just one angel. We have the one in charge of there. We have our Malakul Maut. So when they want to take your life, it's not just one angel taking your life, not just one angel. The person in charge and others. How it happens, it's beyond our realm. It's unseen world. But at a time, Allah can kill 1 million people at the same time. And those in charge are in charge. How they do it is not the human way. So when you want to die, they simply come. If it's normal death or accident, whatever the case, they will take the soul, and it's an extraction they will do. As they are taking the soul, those who will take the soul, those who will do the qabdu, who will now take the soul, take it up or return it to Yin and Sijin, they are different. From there to the grave. When you are now buried, soul is to return to the body again. That's the belief of Ahlus Sunnah Jama'ah. For questioning, because if the soul is not there, you will not feel the preaching of the angels. When you die, the soul disappears. When you are buried, it's returned. If you are turned into ashes, it will return in a way that we don't understand. So then they will question the person. After the questioning, to the Barzakh, from Barzakh, it will be there. After some time, there will be, you know, be in the grave, your body will rot in. When it's time for judgment, and everything will have died, even the angels will have died. Angel will die. You know, after that very one again, there will be resurrection. First to be saved from resurrection, the angel in charge to blow the whistle, those on the last throne, Jibril, Mikael, all of them will be brought to life. The human being will now grow from their grave. The soul will return to their body again. They now come out, move to the marshal, judgment ground. They work depending on your good deeds. It can be for this earth will be changed. It won't be this very earth we are used to. It will be folded and changed. It will replace. So some now may have to travel from here to the end of the world because of their deeds. Some will get them 1 second, pew, they are there. Some one day they are there. But if your deed is very bad, some will crawl before they get there. It's Ahlus Sunnah Jama'ah's belief too. Judgment ground will be there, Mahshar, for years, not just one day, not just 2 days, not just 1 million years. You see, judgment is such that Qiyamah means a standing you have ever stood the church before your life. You are not wearing clothes, you are not wearing sandals. You now stand. And each day of your life, if you spend 60 years in life, that's 60 years time each of the days. If Monday is 60 years, how many Mondays in that one now? How many Mondays in 60 years? Who help us? How many Mondays in 60 years? Let me calculate here. How many? Oh yeah. You know, 21,000 Mondays. Listen very well. 900. It means because you see, the days are not the same. Hadith qawlu Hasan Basri. Ana khaliqun jadid. Every day is a new day. No two Mondays are the same. So on Judgment Day now, 21,100 Mondays will come by your side to account how you spend your days. Tuesday will come. All Wednesday, all Thursday, all Friday, all Saturday, all Sundays. Witnesses, Shuhada, Alayka Olaka. Quran, yes. On Facebook, on YouTube, on Blue Film, they will come. Each will talk. That's one side. All places you have stepped on land, on earth. Like all you have stepped in your life, they will come to account against you or for you. Imagine, every judgment day of the world, just tell every one person, no, this one, you judge you alone now. Your Monday before they finish your Mondays, first Monday, second Monday, third Monday, second Tuesday. That's one person. It can take hundreds of years. That's why standing is very long that day. Now the whole world is 8 billion presently now, about 8 billion in the world now. Before us, it may be more than 8 billion. After us, it can be more than 100 billion. All of us will now stand before Allah for judgment. So it's not going to be easy. May Allah make it easy for us. That's how I believe in Ahlus Sunnah wal Jama'ah. Besides that again, we believe that Jannah and hellfire were created. They are in existence now. Hell and Jannah. One day, an unbeliever went to the Muslim and said that you Muslim, you can say, وَالسَّمَاءُ وَالْأَرْضُ, how does he put it? The Jannah is arduha samawati wal-ardi. That the breadth of Jannah is ojú sánmà àti ilẹ̀ lọ, fífẹ́ àjọ́nà nìkan. But wọ́n gbà yẹn ó ní pé so that means there is no fire. If the breadth alone has to go about the whole heaven and earth, there is no what? Muslim now explain that, yeah, now ask him that when day comes, where does night go? Say, Allah kept where it was. Allah keeps it where he wants. So the same, Allah keeps hell where he wants. When time comes, he will use it appropriately. So that one there, we believe it already exists. Ibo ló wà òyìn ọkàn wa, Ọlọ́run ti dá àkídà Ahlus-Sunnah ni. Beside that, Allah on his arsh, bó ṣe rí, we don't know, but it is true. Then also is that we equally believe that there is shifa'a, intercession yawm al-qiyamah. Angels will do intercede for some people. Angels, prophets, and some other salihun. They will intercede for people. It's Aqidah Ahlus-Sunnah wal Jama'ah too. Then also, we believe that we are going to see Allah that day in Al-Jannah. We see Allah twice. During the Mahshar, where we standing for judgment, you know that this says that Allah will just come. Will have stood for years before judgment. I will be standing for years. Tafsir Ibn Kathir said that about 70 years will have stood without judgment. The sun will be so close, like one mile away from man. People will sweat in Sahih Muslim. Some is up to their chest, to their leg, to their leg. Some will drown inside it. Allah has not come. Oh. Then Allah will now come after many years. وَجَاءَ رَبُّكَ الْمَلَكُ صَفًّا صَفًّا. When Allah arrives, the first thing is what? Allah waji'a bi jahannama. Allah will call with Jahannam. That one alone is the first frightening for every human being. So huge that Prophet says that the strings holding hellfire, Jahannam, is 70,000 strings. 70,000 like rope to carry, to pull it. And it's pulled by angels. Each one is by 7,000 angels. Ẹ̀gbọ́n mi yé. The hell is like this. It has 7,000 strings around it. Bí òkúta fẹ́ fi gbé. Bí ẹran olóyè ẹsẹ̀ ẹ̀kan láti sọ́wọ́n àbí màálù ẹran okùn méjì. Eléyìí okùn tó fi sóyin bí irin ní. How many? 70,000. Each one pulled by 70,000 angels. When human beings see it, kulu ummatin jathia.
Tẹ́kọ́ ní báyìí, kò sẹ́dà kan tó máa rí tí ò ní wó lulẹ̀ pé ayé òun bàjẹ́ lónìí. Ẹnìkan lẹ́mìí àti kò fẹ́ wò. Ẹnìkan lẹ́mìí ẹ̀. Ìdájọ́ abẹ́rẹ̀. Ya bani Adama, alam akun lakum, ní sọ́tù Yasin. Ṣé n sọ fún yín bí kí wọ́n lè ṣe ìtàn ọjọ́ náà pé lónìí. Believe in heart, we say it and we act it our body. Ó wà bẹ́ẹ̀. 14 ni wípé alul kabairu min ummati Muhammadin sallu alayhi. Ayiru min ummati Muhammadin sallu alayhi. Àwọn tó bá dẹ́ṣẹ̀ ńláńlá, ó pààyàn ni o, ó ṣe ṣìnà ni o, ó mọtí ni o, lára ó mọ̀ Ìsìlámù ni wọ́n máa gba Ọlọ́run bá gbọ́. A day there is equal to 3,000 years of this world. We are not giving just one week sentence. Jẹ́mọ̀ lónìí yẹn.